Ojúmọ́ ire o. Ọjọ́ Àbámẹ́ta, akí ọkùnrin, akí obìnrin, akí ọmọdé, akí àgbà, akí ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò ó. Akí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ́rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí i pé mo kọ àkọlé yìí, "Message to all Christians in the North", àwọn èèyàn wa tó wà ní ilẹ̀ òkè ọya, ilẹ̀ Haúsá. Mo fẹ́ sọ nǹkan kan fún wa lénìí. Àwọn baba ńlá wa máa ń pa òwe kan, wọ́n ní báyìí là ń ṣe ní ilẹ̀ wa, èèwọ̀ ibòmíì ni o. Báyìí ni à ń ṣe ní ilẹ̀ wa, èèwọ̀ ibòmíì ni. Ẹ jẹ́ kí a tẹ̀lé òfin ìlú tá a bá wà nínú ẹ̀sìn Islam, because mo láti lọ Google rẹpẹtẹ lánàá. Uncle Leke, ẹ káàbọ̀. Mo lọ Google. Adéyẹmọ Ayọ̀mídé, you are welcome. Mo lọ Google lánàá torí pé ìgbà tí àwọn àfáwà sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní North pé is not Islamic, so mo ní láti lọ Google dáadáa kí n lọ find out. Títílayọ̀ mo tọ́lá, ẹ káàbọ̀. Olúfẹ́mi Ọba Bọ́lájí. Mo lọ ká, mo lọ ṣe gbogbo kinní yẹn. Blasphemy ní Islam is death penalty. Blasphemy ní Islam is death penalty. And tẹ bá wà ní ilẹ̀ North, tẹ bá fẹ́ bá wọn gbé peace, ẹ má blaspheme prophet wọn, ẹ má blaspheme God wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. If you need your life, tí ẹ̀mí ẹ tó nítumọ̀ sí ẹ, àbọ̀yìnbọ̀ ṣíṣe ṣe tinú òkun. Adékúnlé Rọ̀ṣúlù, ẹ̀ káàbọ̀. Esther Dùnní, Bashiru Adé, tẹ bá wà lọ́dọ̀ wọn, ẹ má blaspheme. Tẹ bá wọn pé ẹ need life yín láti lò. That is my own advice for you. Yes, as long as ẹ ṣì wà ń bẹ̀. So because àwọn òyìnbó sọ pé when you get to Rome, you have to behave like Roman o. Ọmọ tó kú yẹn ń sìn kò lè padà mọ́ o, kò lè padà mọ́. Then number two, illusional faith, ẹ mú kúrò. Ẹ jẹ́ ká face reality. Alájà Aláwọ̀ Latif, ẹ káàbọ̀. Ebenezer, ẹ káàbọ̀. Olúlọlá Olùmọdé, ẹ káàbọ̀. Bashiru, ẹ káàbọ̀. So ẹ jẹ́ ká mú illusional faith kúrò. Gbogbo nǹkan tó ń ti kọ́ wa pé with faith we can move mountain, we can ṣe, àti rí pé kò sí faith. Ṣé wọ́n lè pàṣẹ fún òkúta pé kó move? Kò lè move. All those are allegory. So because of this, ẹ mú kúrò, ẹ face reality, because àwọn àáfàá wa lánàá gba tí kinní ìṣẹ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, Islam ò lọ́wọ́ sí o, it's so very very un-Islamic. But from gbà tí mo lọ ṣe gbogbo kinní mi, mo rí pé it is very Islamic. Gbogbo kinní yìí ń ṣẹlẹ̀ ní àwọn North Africa, gbogbo kinní yẹn ní àwọn gbogbo ibi tó ń pè ní Middle East yẹn, gbogbo kinní yìí ń ṣẹlẹ̀. Ẹ wo watch history ní, mo máa play video fún yín kẹ́ ẹ rí bọ́n ṣe pa àwọn èèyàn lórí blasphemy. Wọ́n pa àwọn èèyàn lórí blasphemy. So kí wá ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń tọ̀ wá jẹ́ pé à kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. It's happening. Eléyìí Afghanistan, eléyìí ti ṣẹlẹ̀, eléyìí ṣẹlẹ̀ ní Afghanistan. Is it not an Islamic nation? Òun ní. Ló ń bọ̀ o. Islamic nation ni. This is an Islamic nation. So nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn tó wà ní ṣẹ̀rí àwọn ni. Ẹ má jẹ́ ká waste ẹ̀mí wa, ẹ má jẹ́ ká fẹ̀mí wa ṣòfò because of any nonsense. Kólúkálukú wọn ọmọ ẹ̀. Ṣó ti ń play? Bóyá reception ni. Mob Kabul kill woman for alleged burning Quran. Okay, ti Quran lélẹ́yìí, ó jó Quran, blasphemy náà ni wọ́n pa. This is blasphemy in Islam. Mò ń bọ̀, kò load, mò ń bọ̀ nà. Kí ló ṣe kínní? Okay. Blasphemy ni pé ó jó holy book prophet. The woman was killed. Wọ́n pa, wọ́n pa. So ìyẹn lọ bẹ́ẹ̀. Afghanistan woman eléyìí, wọ́n ní ó blaspheme. This is mob in Kabul. Ṣé Kabul lélẹ́yìí? Wo ni mo ṣe wò tán sí Kabul, tí Kabul lélẹ́yìí.
Ọ̀tọ̀ lélẹ́yìí. So this is another one, Afghan woman, Pakistan lélẹ́yìí, ti fa Pakistan lélẹ́yìí. How eléyìí báyìí, this happened in Pakistan. Ń bọ̀ o. Pakistan lélẹ́yìí ti ṣẹlẹ̀, wọ́n má tàn wá mọ́ o. Pakistan lélẹ́yìí, èèyàn ni wọ́n ń jó yẹn o. For blasphemy. Ìlú míì ni mo ti fi hàn yín yẹn o. That's another ìlú kan nìyẹn o. Ṣé mọ̀ pé ara àwọn ìlú Islamic nation nìyẹn o? Because àwọn àáfàá wa sọ pé kò wá, wọ́n ní kò wá Islamic, but àwọn ìlú yìí ti ń ṣe Islam kó tó di pé wọ́n gbé Islam wá sọ́dọ̀ wa. So bí àwọn àáfàá wa ṣe wá mọ Islamic doctrine ju àwọn Pakistan, àwọn Afghanistan, àwọn Iranians, bí ju Saudi Arabia lọ, I don't know. Ẹ má jẹ́ kí àwọn àáfàá yẹn, má jẹ́ kó mislead yín. Don't allow them to mislead you. Face reality, face reality. Ẹ̀yin èèyàn mi, ibi tẹ́ bá wà tẹ̀sí, bóyá ibẹ̀ lẹ́sìn gbórí yín pamọ́ sí, ẹ tẹ̀lé òfin ibẹ̀ yẹn, ẹ tẹ̀lé lọ. That is my advice for you. That is my advice for you. Lọ́dọ̀ wa ń sìn, à ń bú Ògún, à ń bú Ṣàngó, à ń bú gbogbo ẹ̀, à ń bú. Kò sí blasphemy, kò sí death penalty pé èèyàn bú Olódùmarè nínú tradition títí wa. Kò sí death penalty ńbẹ̀. Ó bá wù ẹ́ kó bú, kó bó Olódùmarè. Àìmọye àwọn wọ́n ti ráwọn Christian tó sọ pé Olódùmarè fake, wọ́n ti ráwọn kínní, yes, tó àwọn Muslim kan ní Elédùmarè ò exist. We have seen it, but nobody has killed them because kò sí blasphemy pé fún pé èèyàn pa èèyàn bú Olódùmarè nínú tradition wa. There's no blasphemy for pé èèyàn bú Olódùmarè. This is another one now. Afghanistan lele. I'm going to show this one again. Kẹtù wo, this is for Afghanistan. Mo ń bọ̀ o. Àwọn obìnrin yẹn ń protest. Àwọn Afghanistan ni wọ́n tún dáná sun òun náà ni. She was burnt. So kí là ń sọ? Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Ẹ dẹ̀ wá sọ pé kò sí ẹni ṣẹ̀ríà ò gbà. Àti wo ti Iran, ẹni obìnrin Sri Lanka man, mi ò tẹ, ìyẹn wà very very, ìyẹn wà ṣe kínní gan.
Angry mob setting fire on a United Nations office in the city of Mazar-e-Sharif in northern Afghanistan.
Mo ń bọ̀.
It all started after Friday prayers.
Ẹ wò ó, dé eléyìí báyìí, wọ́n lọ dáná sun kínní ni. Ṣẹ́rí, blasphemy ni gbogbo eléyìí o.
Nations office in the city of Mazar-e-Sharif in northern Afghanistan. It all started
This is all about blasphemy.
when hundreds
They set things of fire. Wọ́n lọ jó United Nations.
to express their
It's all about blasphemy. This happened in Afghanistan.
By a radical
Tó bá dẹ̀ ń ṣe, inú wọn máa ń dùn ní with joy. So bí àwọn àáfàá wa ṣe ń sọ pé kò wà, it's not Islamic, it's not Islamic, that is not true. It is Islamic. So tell your people that it is Islamic, but you don't practice this in your own land. That will make those kids to be wise. When you tell them all this àfáà, tell them it is Islamic, but àwa ò kì í ṣe lọ́dọ̀ títí wa. So it will make those boys to be wise, because àwọn ọmọ yín náà tó jẹ́ Muslim míì, irú àwọn ọmọ ẹlẹ́bọ, ṣe mọ̀ pé 95% àwọn Muslim wa ni wọ́n sọ pé ó jẹ́ ẹlẹ́bọ, and àwọn ẹlẹ́bọ yìí, they are blasphemous as well. So àwọn ọmọ yín tó jẹ́ ẹlẹ́bọ wọ̀nyẹn, ẹ̀yin tó yẹ àfa ẹlẹ́bọ, tẹ bí àwọn ọmọ àfa ẹlẹ́bọ, ṣe mọ̀ pé ẹ̀yin àfa ẹlẹ́bọ, Christian, oníṣẹ̀ṣe, ṣe mọ̀ pé group kan ni àwa mẹ́tẹ̀ẹ̀ta wà lọ́dọ̀ àwọn tó jẹ́ pé àwọn gangan ló fẹ́ lọ sálùjọ náà. So ẹ̀yin tẹ́ wá jẹ́ táwọn ọmọ yín tẹ́ jẹ́ àfa ẹlẹ́bọ, tẹ́ wá sọ fáwọn ọmọ yín pé kò ṣẹlẹ̀ ní, kò ń ṣẹlẹ̀, it's not, kò ń ṣẹlẹ̀ ní, kò kíní yẹn kò sí ní Islam, it's not part of Islam, kíní kan kíní kan. So ẹ̀yin ẹ̀ ń fi àwọn life àwọn ọmọ yẹn sí danger, because àwọn ọmọ yẹn tó bá lọ sí north, Wọ́n máa rò pé bá a ṣe máa ń ṣe ní South, tó jẹ́ pé o lè bú, tí àáfàá kan á bú Muslim kan, tí Sufi á bú súná, tí súná á bú, tí gbogbo wọn jọ máa búra wọn. Wọ́n á lọ sọ́hún, wọ́n á lọ ṣe àǹtọ́ bá dẹ̀ ṣe, wọ́n máa jìyà blasphemy. So ẹ̀ ń put life àwọn ọmọ, you are putting their life in danger for not telling them the truth. Everybody go and Google it, kẹ́ lọ wò ó. Ó wà lórí YouTube, ó wà lórí YouTube. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo wo a lot of videos, mo wo a lot of, even ẹni tó jókòó ráǹgàn, wọn pa á dànù ni. Mo wo kódà gan àwọn Europeans tí wọ́n ti convert sí Islam, àwọn ọmọ Europe ń bíbá yìí, àwọn gan para wọn. Òyìnbó, kò ń ṣe pé kò, àwọn òyìnbó tó yẹ pé wọ́n jẹ́ Muslim, àwọn gan para wọn lórí ọ̀rọ̀ blasphemy.
City of Malmo on Friday after members of a far-right Danish party burnt a copy of the Quran. Earlier on Friday, the leader of the far-right Danish anti-immigration party, Hardline, Rasmus Paludan, was arrested near Malmo and banned from Sweden for 2 years before he to a planned event.
Ṣé rí báyìí? Àwọn sójà ló wá save wọ́n, dabẹ̀rú ni àwọn òyìnbó. Mo rí òyìnbó British sọ fún mi pé tí kò ń yàn kankan fún mi lénìí pé tí ọ̀rọ̀ ẹ̀sìn bá ṣẹlẹ̀ lénìí, wípé àwọn ọmọ British, àwọn òyìnbó tó jára wọn Westerners tó ti di Islam, pé àwọn náà máa pa ó, nítorí wọ́n máa defend faith wọn. So and kí ni mò ń try láti sọ ni pé this thing has been part of Abrahamic religion. Àwọn Christian ti yọ kúrò nínú wọ́n ti, àwọn Christian wọ́n ti yọ kúrò nínú doctrine wọn ni. It's part of Abrahamic religion. Tẹ́ bá ka Bible dáadáa, ẹ rí New Testament tán ní pé àwọn kan dey swear wípé ẹni tó bá sọ̀rọ̀ òdì sí God of Israel, pé kí wọ́n pa. Ó wà nínú Bible náà, ó wà nínú Bible pé ẹni tó bá sọ̀rọ̀ òdì sí God of Israel must be put to death. Ẹni tó bá sọ ọ̀rọ̀ òdì sí God of Israel must be put to death. Ó wà nínú Bible. And Jésù tí wọ́n pa, ṣebí blasphemy náà lọ torí pa Jésù. Abẹ́ ẹ̀ka ibà tí gbàgbé nǹkan tó torí pa Jésù, Bible tí Jésù tán sọ fún wa ní Bible, ṣebí torí blasphemy náà lọ torí pa. He was killed for blasphemy, and all his disciples were killed for blasphemy. Stephen was killed for blasphemy. Gbogbo alágbọ́pọ́n náà stone Stephen to death. Àwọn Paul, Peter, gbogbo àwọn disciple Jésù pátá, they were all killed for blasphemy. Ìgbà yẹn Islam ò tí ì dé. Islam is the tradition, okay? Ní Europe bíbáyìí, from history tá a gbọ́, ṣe ni wọ́n pa gbogbo àwọn tó blaspheme in the olden days. Àwọn Jesuit movement, wọ́n máa ń pa wọ́n ni. Yes, if you blaspheme against the tradition of Catholic, ènìyàn máa pa ni kó tó di pé ojúlà ojúlà ojúlà. Great great grandfather baba Queen Elizabeth, òun ló fi òpin sí ní Europe. Britain ni wọ́n ti stop ẹ̀. Great Britain, òun náà ti stop ẹ̀, blasphemy against bóyá against the religion. Àwọn Britain, ìlú tàwa yà, àwọn ló fòpin sí, àwọn ló fi òpin sí i. Ṣe mọ̀ pé nǹkan tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ ní Britain, ó máa kárí gbogbo Europe. Àwọn ló fòpin sí. So ìgbà tí àwọn eléyìí tí wọn ò dẹ̀ tí ì fi, tí wọn ò tí ì kúrò, àwọn eléyìí tí wọn ò dẹ̀ tí ì kúrò nínú kinní. So ẹ wo sister wa, this our darling sister, she was killed for blasphemy many years ago. If you see, this our own sister was murdered for blasphemy. Yeah, Deaconess Eunice, Deaconess Eunice, wọ́n pa fún blasphemy ni, torí pé tó bá ń preach pé kéèyàn kan wá gba Jésù, pé kinní kan kinní kan, wọ́n máa pa. Iwájú mosque náà ló ti lọ ṣe kinní tí wọ́n ti pàdánù. Kí ló gbẹ̀yìn ẹ̀? Àwọn tó pa wọ́n fi wọ́n lẹ̀ ní o. Òun ni. Did you see? Ṣe rí? Ṣe rí bí wọ́n ṣe pàdánù? Nísìnyí, ọmọ 7 náà lóbìnrin yẹn bí o. Ọkọ obìnrin yẹn ó máa ti, ọkọ obìnrin yẹn á ti fẹ́ ìyàwó mi nsìn. Mo fẹ́ ṣe bí ìyá ò lè ṣe bí ìyá o.
Mo fẹ́ ṣe bí ọmọ, ò lè ṣe bí ọmọ o. So kò lè ṣe bí ọmọ o. So Ọlọ́run ò fún wa, Ọlọ́run ò kádàrá wa pé ká tètè kú o. Ṣé ẹ understand? So kíní mo copy ẹ̀ lánàá. Kí lorúkọ ẹ? Ìwọ Azeez, ó ní àwọn yẹn ò tẹ̀lé tradition. Tradition wo lẹ ní? What are you telling me? It's just like káwọn Cuba kọ́ wá sọ pé àwọn ọmọ fájú àwọn tó ń ṣe, àwọn tó gba, àwọn tó nífá nílẹ̀ káàárọ̀ àjíire. That is the lie tẹ̀yìn Muslim ọmọ káàárọ̀ àjíire máa ń sọ. Yes, that is the irọ́ tí ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire máa ń sọ. Ẹ̀yin Muslim, ẹ mọ Islam ju àwọn tó ní Islam lọ náà. So àwọn nǹkan tó ń kọ sí Quran yẹn, ṣẹ́yìn máa tún Quran kọ ni? Because bó ṣe wà ní Quran Yorùbá gan, bó ṣe translate ẹ̀ náà sí Quran Yorùbá nìyẹn. If you don't follow it, that doesn't mean it's not there. So ta ló wrong nínú ẹ̀yin àfa ilẹ̀ wa àti ànábì mọ́mọ́? Because ẹni vision ànábì mọ́mọ́ àti angel Gabriel òun ni Quran, àbí eléyìí? Okay, somebody wrote this yesterday. Okay, ó dẹ̀ mo ti ẹ̀ copy eléyìí ni, mo copy eléyìí ni. I copy this from, because I have to make my research. I can't allow anybody to continue to mislead me and my people. Yeah, I don't want anybody to mislead my people anymore because of what they want to eat. There are verses and hadith from Quran. You is punishment. There is punishment for blasphemy. This is all about. So are you now saying that everything tó wà ní Quran yẹn, àwọn tó ń ṣe kinní yẹn kò right? You telling me it's not right? Àwọn yẹn ló ń ba Islam jẹ́, and this practice is still in Saudi Arabia till today. Ó dẹ̀ sọ pé wọ́n ń ba Islam jẹ́. Ibi tí Islam ti wá gangan gan, they are doing it there. Ó dẹ̀ sọ pé wọ́n ń ba Islam jẹ́. Ṣé baba ńlá tiẹ̀ ló dá Islam lẹ̀? Baba ńlá ẹ̀ ló dá Islam lẹ̀? You are a fucking convert, man. Did your ancestor created Islam tó fi wá jẹ́ pé ìwọ ló ń gbèjà Islam? Ṣé bàbá tiẹ̀ ló dá Islam lẹ̀ tó fi wá ń gbèjà Islam? Bẹ́ẹ̀yin Muslim, bẹ́ẹ̀yin this alpha, ẹ mislead àwọn èèyàn because you are not saying truth for people. That's why mo sọ fún yín, number one, ẹ̀sìn méjèèjì, Christianity, mo ti sọ ǹsìn, blasphemous, ó wà nínú Bible, ó wà nínú Bible. Yes, ó wà nínú Bible, ó wà nínú Bible. So kéèyàn kan ṣe wá sọ pé ó wá sọ pé you are a traditionalist, you are ṣe kinní kan. Yes, ọmọ oníṣẹ̀ṣe ni mí. Mi ò dẹ̀ sọ pé mo fi pamọ́ ni. So what is it? I have families in the north who are Christian. My mother is a Christian. Everybody in my family are Christian. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan burúkú kó ṣẹlẹ̀ sí wọn. All those traditional kinní kan kinní kan, mo even mo ti rí mo àǹfà tó sọ gan, tó jẹ́ ọmọ tó ń sọ èdè wa báyìí, tó sọ àwọn sharia Islam tó kà jáde nínú Quran. Mo ní voice máa yẹn, but no time for me to play that. So kó yẹ ṣe máa sọ fún mi pé kinní kan kinní kan wípé it's not, it's because it was not passed on to you. Àwọn yẹn ò rí àsìkò tó burú because it's part of their system. Tó bá jẹ́ wípé nínú tradition wa, blasphemy of òrìṣà, wípé ó deserve ikú, gbogbo èmi gan máa ti kú, gbogbo wa, kò sẹ́ni, gbogbo wa la máa ti kú now. Or yeah, but nítorí pé ilẹ̀ wa jẹ́ ilẹ̀ àlàáfíà, that we all live in peace. Mo sọ kinní kan, mo ní many years ago, that was, which year was that o? Bóyá 1990. No, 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 yeah, that was 1990, 1990, either 89 or 1990. À ń ṣe ìsọjí ìta gbangba. Bàbá yẹn wá sọ pé òun ní igbá kẹta èṣù. Ó ní èṣù wá suspend òun Torí pé òun ṣe àwa náà kò tí ì yé wa ń gbà náà. So ìgbà tẹ́ṣù wá suspend ẹ̀, ó ní Jésù ṣàwà farahàn òun, ló pè òun. Mo dẹ̀ wà lára àwọn troop àwọn tó kọrin níbi ìsọjí ọlọ́jọ́ 7 ni. So ibi tí a ti wá ń kọ orin, bàbá yẹn wá sọ pé òun ṣògbó ni, òun ṣàwo méje, òun ṣe kinní kan. Ó wọ àwọn aṣọ awo, ó wọ aṣọ Rosicrucian, ó wọ aṣọ gbogbo oríṣiríṣi. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ tó bá ń ṣàwo, tó bá ń ṣe kinní, ó ní kí wọ́n bọ́ gbogbo kinní wọn sílẹ̀, kán má ṣe mọ́. Eléyìí ṣẹlẹ̀ níṣojú mi. Èmi ò mọ̀ àwọn ọmọ yẹn, mo ti mọ̀ wọn láti kékeré. Mi ì mọ̀ káwọn ọmọ yẹn pé wọ́n wà nínú kinní. Bí àwọn ọmọ yẹn ṣe dé báyìí tí wọ́n sọ pé àwọn fi agbára nǹkan tó ń ṣe òun tún pé àwọn wá confess, wọ́n dẹ̀ ní orí wọn dẹ̀ yí. For that ìsọjí 7 days, àwa tá a bá ti parí ìsọjí, àwa lọ join hand pẹ̀lú wọn. "Oh Jesus, oh heal them, oh heal them, Father, heal them." Ara wọn méjèèjì ò yá o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ni mo lè pè wọ́n because mo dàgbà sí wọn lọ́wọ́ ni. Àwa náà mọ̀ pé ẹ̀gbọ́n wà ní Rosicrucian. Bí ẹ̀gbọ́n ṣe wọṣọ nìyẹn, àwọn náà bá wọṣọ pé àwọn wá confess pé àwọn ti kúrò ní Rosicrucian. Bí ẹ̀gbọ́n náà, bí nǹkan tún bí orí ẹ̀gbọ́n náà tún ṣe yí nìyẹn. Ẹ̀gbọ́n wálé láti wọ́n. Kí ni mo ń try láti sọ ni pé bàbá yìí, àwa ń kọ orin lọ́jọ́ náà: "Ògbóni ó mọ̀ o, ògbóni ó mọ̀, ògbóni ó mọ̀ o, ògbóni ó mọ̀, bọ́lá Jésù làwa ń jẹ ògbóni." Àwa ò tiẹ̀ mọ̀ pé ògbóni ló ń tòlú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé àwọn ló ń protect ìlú wa, pé gbogbo àṣà àwọn púpọ̀ àwọn nǹkan tí wọ́n study pé ó dáa fún ìlú wa, òun ni wọ́n kó sínú religion tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Bọ̀ bá ṣe ń kọ orin ní open field, zero pọ̀. Ẹjọ́ bá ṣe ń kọrin yẹn pé ògbóni ó mọ̀ o, ògbóni ó mọ̀, bọ́lá Jésù làwa ń jẹ ògbóni. Ẹjọ́ táwọn ògbóni bá jáde lọ́jọ́ yẹn, tí àwọn ògbóni bá jáde lóòótọ́, tí wọ́n wá ní yé pàrìpà, tí wọ́n wọṣọ, tí wọ́n yíbẹ̀ yẹn ká, ẹjọ́ ǹjẹ́ yọ ẹnì kọ̀ọ̀kan máa dúró ń bẹ̀? Ǹjẹ́ ẹyọ ẹnì kọ̀ọ̀kan máa dúró ń bẹ̀? But they didn't come. Wọn ò dẹ̀ tọ́ wa, adẹ̀ insult wọn. Ẹ wá ní ẹ̀sìn àbáláyé ni ò dáa. So kí ni ẹ̀sìn àjèjì fi gbéra? Ẹ̀sìn àjèjì gbéra from blackmailing ìṣẹ̀ṣe. Àwọn Fúlàní, Árábù ni wọ́n, ẹ̀jẹ̀ Árábù ló wà lára wọn. O ò dẹ̀ lè yọ ẹ̀jẹ̀ kúrò lára èèyàn. Òun ni mò ń sọ fún yàn kan, wọ́n léèyàn kan bínú, ó change orúkọ bàbá ẹ̀, ó lọ ń jó orúkọ òyìnbó. Mo ní ṣó lè yọ ẹ̀jẹ̀ ẹ̀ kúrò? Ó lè yọ ẹ̀jẹ̀ bàbá yẹn kúrò lára ẹ̀ ni. Ò bá máa jẹ́ Muideen, kó máa jẹ́ Azeez, kó máa jẹ́ Jacob, kó máa jẹ́ Gabriel, tó bá jẹ́ pé ọmọ Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ní ẹ́, ṣé o lè yọ ẹ̀jẹ̀ Ògún yẹn kúrò lára ẹ̀ ṣá? Ṣé o lè yọ kúrò lára ẹ̀? Kó máa jẹ́ Yakubu, kó máa jẹ́ Dauda, kó máa jẹ́ Saheed, whatever any name, kó máa jẹ́ Joshua, kó máa jẹ́ Gabriel, kó máa jẹ́ Samuel, kó máa jẹ́, tó bá jẹ́ ọmọ Ṣàngó ni ẹ́, ǹjẹ́ o lè yọ ẹ̀jẹ̀ yẹn? Ṣé o lè yọ DNA yẹn kúrò lára ẹ̀ ṣá? Àwọn family tó sọ pé o nílé ní this family tó lọ ní àwọn Arab tó ti jẹ́ ẹbí ẹ, tí ẹ bá dé reality, wàá mọ̀ pé ẹ kì í ṣe bí, because tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ sí ẹ, ká ní pé do tẹ bá dé reality, you will know that you are not family, because by the time tí wọ́n bá ń ṣe DNA ẹ, kò ní match tiwọn. Àwọn èèyàn wa tó ti gbé lọ sóko ẹrú láti bíi 200, 300 years ago lamẹ́ríkà, ìgbà tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń trace ancestry wọn, torí àwa tá wà ń lé àmọ́ mí ní ancestry, they are not happy because wọ́n lose ancestry wọn. Ó jọ ẹ̀ lára nǹkan tó jẹ́ kó máa ń bínú sáwọn tó wà nílé, páwọn tó wà nílé ló tà wọ́n. Àwọn èèyàn dúdú tó wà, mo close mọ́ wọn dáadáa. Àwọn gan ló jẹ́ kí n wá sórí social media, because ó ní nǹkan tí mo máa ń mentor ńgbà yẹn. Òun ló sọ fún mi pé ó ní mama àwọn bíi mẹ́ta, ó ní àìdó, ó ní òun fẹ́ kí àwọn ọ̀rẹ́ òun, ó lóun fẹ́ kí wọ́n jọ lá nǹkan tí mo máa ń ṣe fún òun. Ó ní so kí n wá sórí Facebook, kí n máa ṣe teaching yẹn. Mo ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lórí Facebook nìyẹn. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé tí wọ́n bá ẹ bẹ́ẹ̀ ni ìyá mi, bẹ́ẹ̀ ni ìyá mi, tí wọ́n bá mo ń bọ̀. I'm going to read Salam Aziz, I'm going to read your this thing now. Madam, I understand you are a traditional worshipper. I understand you are a traditional, I don't know that thing left. Okay, what of the oníṣẹ̀ṣe Tí wọ́n máa ń fi orò pààyàn. Let me explain things about orò for you. Bóyá kí n parí ọ̀rọ̀ ẹ̀hẹ́n. Let me explain things because you have moved me. Orò in our tradition, ìgbà tí wọ́n kọ́ wa nípa orò, tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí orò pa èèyàn, they will not tell you to stay indoor. Do you know that? Tí orò bá fẹ́ jáde, wọ́n fẹ́ fi orò fọ ìlú ni. And see, that's the misconception about orò, which I say I'm coming out to do the teaching on it. Orò, everybody ló ní nǹkan tó fi ń clean ìlú ẹ̀. Orò, wọ́n máa fi ń fọ ìlú mọ́ ni, wọ́n máa fi ń fọ àwọn ọmọ, máa fi ń lé àwọn ajogun, àwọn tó ń ṣe wọ́n ní, because nínú tradition wa, kò sí nǹkan tó ń jẹ́ Satan. Èṣù òdẹ̀ kì í ṣe evil, but àwọn tradition wa ní term tó ń lò pé ajogun, àwọn ajogun. So àwọn ajogun yìí, àwọn ni Ọlọ́run náà ló dá wọn, but àwọn ló responsible fún gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ nílé ayé. Àwọn ni the negative forces. So Olódùmarè tó dá gbogbo nǹkan, ó ti ṣe ọ̀nà àbáyọ láti tún ti tí nǹkan báyìí bá tún ṣe yín o, ó tún ti la ọ̀nà àbáyọ sílẹ̀. So orò, wọ́n náà máa fi ń fọ ìlú ni. So by the time tó bá fẹ́, tó bá ń gbé orò yẹn, tó fẹ́ fọ ìlú yẹn, tí àwọn ajogun yẹn, tí wọ́n bá ń lé wọn, anybody tí wọ́n bá kọlù, wọ́n máa pa. That is why tí wọ́n ṣe máa ń sọ pé tí orò bá, tí wọ́n sọ pé tóbìnrin bá fojú orò, orò á gbé ipe. Tó bá fẹ́ ṣe orò, tó fi máa sọ pé kí olúkálukú kó jókòó sínú ilé ẹ̀, because they don't want you to endanger your life. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa fi orò yẹn pa yín, tó bá yẹ kí wọ́n fẹ́ máa fi orò yẹn pa wá, wọn ò ní ní ká jókòó sínú ilé. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa fi orò yẹn pa wá ni, wọn ò ní sọ pé ká jókòó sínú ilé. So wọ́n fẹ́ gbé orò jáde, wọ́n dẹ̀ sọ pé ẹ má dúró, ẹ dúró, ẹ dúró sí, ẹ dúró, ẹ dúró sínú ilé o, because they want to clean ìlú yín. But now wọ́n ti brainwash àwọn ọba. So tí orò bá dẹ̀ tún fọ ìlú mọ́, bá ṣe wà yìí, ojú mi lórí òrínú mi. Tí orò bá ń fọ ìlú mọ́, àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti gbàbọ̀dè fún ìlú yẹn láti ṣe ìjàmbá, orò yẹn lè gbé wọn kó pa gbogbo wọn dànù. Ó clean ìlú ni. Nǹkan tí wọ́n ní orò ń ṣe nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa náà sì bá láyé, gbogbo wa máa sùn síta dago 1, aago 2, kò sí nǹkan kan tó máa ṣe wá. But àwọn tó indoctrinate wa yìí, wọ́n ti wà láàrin wa. Wọ́n mọ culture àti tradition wa, wọ́n dẹ̀ mọ nǹkan tí culture. Abudu Azeez, mi ò mọ̀ bóyá ọmọ káàárọ̀ àjíire ni ẹ, because orúkọ tó ń jẹ́ kò indicate pé ọmọ káàárọ̀ àjíire ni ẹ. Mi ò mọ̀ bóyá you are a full blooded ọmọ káàárọ̀ àjíire. I don't like using the word Yorùbá. So mi ò mọ̀ bóyá you are a full blooded. So àwọn tí wọ́n wá indoctrinate wa, wọ́n study àṣà àtìṣe wa. Gbogbo nǹkan tó jẹ́ strength wa, tó jẹ́ bí agbára wa, òun ni wọ́n wá sọ pé ó di nǹkan burúkú láti attack wa. Gbogbo nǹkan wọ́n ní kí ni àrìrá fi ṣẹ́tẹ̀ igba ọ̀tá, làrìrá fi ṣẹ́tẹ̀ igba ọ̀tá. Ṣàngó fi ó rúbọ ọ̀tá 200, àrígbà ọ̀tá ṣẹ́gun, ó fi ṣẹ́gun ọ̀tá ẹ̀. Àwọn nǹkan táwọn baba ńlá wa ń ṣe tán fi ń ṣẹ́gun, wọ́n sọ fún wa pé gbogbo ẹ̀ ni ò dáa, pé tá a bá ṣe, a máa jóná. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. So ó ṣe rí mi sìn, o ò dénú mi, ojú la rí, ọ̀rẹ́ ò dénú, o ò mọ̀ mí náà. Ẹlòmíín báyọ̀ rẹ́rìn tó dẹ̀ jẹ́ kó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. So ṣùgbọ́n àwọn òrìṣà yìí, wọn àwọn ló máa ń fish out ẹni bí nílùú. That is why tó jẹ́ pé mo ti sọ, téèyàn bá ní ìgbà yẹn, téèyàn bá jalè nísìn, tó bá lọ gbé Ṣàngó, ẹni tó jalè gangan ní Ṣàngó máa wá jáde, kò ní lọ gbẹ́ lòmíì. So bẹ́ẹ̀ náà làrọ̀ àwọn orò yẹn ṣe rí. Bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn ọ̀rọ̀ àwọn kìnìún òun náà ṣe máa sọ pé ẹni tó bá ti ṣòótọ́ ni irúnmọlẹ̀ máa ń gbè, pé ẹni tó bá ṣòótọ́ nìkan ṣoṣo ni irúnmọlẹ̀ máa ń gbè. So ẹlòmíì, mo rántí ìgbà tá kéré tó máa ń fáwọn èèyàn lágírámù, àwọn tá a expect ló máa kà náà. Dẹ̀ ìgbà tó máa ń gbé ẹ̀pà ń gbà yẹn, ẹ kàn rí pé ẹ̀pà yẹn báyìí á kàn lọ sínú ilé yẹn ni. Ilé ẹ̀pà tó ń gbé ẹ̀pà sáàrin ìlú, ibi tí ẹ̀pà dẹ̀ máa lọ, ẹni tí ẹ expect, ẹni tí ẹ fojú sí pé àtẹ rò pé bóyá èèyàn re ni, ẹ̀yin lẹ́ ń rí níta bí èèyàn re, ṣùgbọ́n Ọlọ́run mọ ọkàn ẹ̀. So That is it. But wọ́n brainwash wa, wọ́n sọ pé orò máa ń pààyàn. Mi ní kò pààyàn, but wọ́n ti explain ẹ̀ fún wa ìdí tó fi ń pààyàn. Torí èmi béèrè ìgbà tó ń kọ́ wa nípa orò, mo wá ní orò wo tó ń pààyàn? Báwo lẹ sọ pé orò ṣe jẹ́ ìránṣẹ́ Olódùmarè? Wọ́n àwọn bàbá yẹn ṣàlàyé bí nǹkan tó rò bórò ṣe jẹ́ fún wa. Wọ́n sọ ìtàn bí orò ṣe wá sílé ayé. Wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tó rò máa ń ṣe, ìdí tán ṣe máa ń gbé orò. Wọ́n máa fi ń fọ ìlú mọ́ ni, wọ́n máa fi ń clean ìlú ni. So tó bá fi clean ìlú, àwọn tó bá jẹ́ pé ńsìn wọ́n ti gbàbọ̀dè, tó yẹ pé wọ́n ní hidden agenda. So ẹni tó bá lè mọ̀ pé ìlú tóun wà yìí o, tóun bá ṣe nǹkan tí ò dáa o, ǹjẹ́ kò ní tọwọ́ ọmọ ẹ̀ báṣọ? So gbogbo àwọn kinní yẹn ni wọ́n fi curb ilẹ̀, tán fi control ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn èèyàn fi ń tọwọ́ ọmọ báṣọ. Àwọn òyìnbó wọn lóòrò, ṣùgbọ́n àwọn ní oríṣiríṣi nǹkan náà táwọn náà fi control ìlú tiwọn. CCTV camera, gbogbo ẹ̀, kò síbi tí camera ò sí. They have everything to control ní store. Kò sí nǹkan tó bá díẹ̀, gbogbo technology òun ni wọ́n lò. So àwọn technology tí àwọn baba ńlá ti wá fi ń control ìlú tiwọn nìyẹn. So àwọn strength wa, àwọn nǹkan tó jẹ́ strength wa, òun ni wọ́n wá sọ fún wa pé gbogbo ẹ̀ evil ni, bí ẹni tó bá ti ṣe ó máa jóná. So wọ́n sọ pé gbogbo àwọn tó bá ti ṣe, wọ́n ní gbogbo wọn máa lọ sínú iná ni. So tí bá ń sọ̀rọ̀ pé blasphemy, ó yàtọ̀ sọ̀rọ̀ pé orò. Orò yẹn dẹ̀ náà máa fi ń bà wá jẹ́ pé àwọn bàbá wa ń gbòòrò, wọ́n ń pààyàn, wọ́n fọ̀yàn bọ̀rò. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n fẹ́ fi èèyàn bọ orò, no, you náà ẹ lo common sense yìí náà. A fẹ́ pààyàn, a fẹ́ fèèyàn, a fẹ́ pa àwọn èèyàn, a fẹ́ pa wọ́n kún rẹpẹtẹ, ǹjẹ́ wọ́n máa sọ fún wa pé ká lọ ká má jáde? Wọ́n á tún fún wa ní specific time pé for our own safety, wípé between so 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 time and so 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 time, ẹ má jáde o, ṣebí fún àlàáfíà wa ni. So it's for our own safety, it's for our own safety. But ó yàtọ̀ sí blasphemy wípé o bú Ògún, o bú Ṣàngó, o bú kínní. So ó yàtọ̀ sí pé o bú Ògún, o bú Ṣàngó. Ṣe báwọn baba ńlá wa lògún, baba ńlá wa ní Ṣàngó, baba ńlá wa ní kínní. So ó yẹ kí wọ́n ní kí ẹ̀ punishable offence náà wà, tó jẹ́ pé téèyàn bá bú àwọn baba ńlá wa, ó yẹ kí wọ́n pa wọ́n àbí kí wọ́n sọ wọ́n lókò pa, torí àwọn baba ńlá tiwa náà, òjíṣẹ́ tiwa ni wọ́n. Ó yẹ kí wọ́n pa wọ́n náà, but kò sí yẹn. But that is the doctrine and we are helping ourselves. Ẹ má jẹ́ kí, don't endanger the life of our youth. Don't give them illusional faith. Illusional faith ó ti, especially àwọn movies, irọ́ tán máa ń ṣe, it has killed, ó ti make, àwọn èèyàn ti lose life wọn lórí ipe àwọn wọ́n wo film, wọ́n dẹ̀ develop àwọn ìgbàgbọ́ kan tí ò rí, tí ò sí reality ń bẹ̀. That's why àwọn Christian tó rò bóyá mo hate Jésù, mi ò ní problem pẹ̀lú Jésù, mi ò dẹ̀ ní problem pẹ̀lú Ànábì Mọ́mọ́. I keep saying it, I don't have problem with Jésù, I don't have problem with Ànábì Mọ́mọ́. Mi ò ní problem pẹ̀lú kankan nínú wọn. Mi ò ní problem pẹ̀lú Jésù, mi ò, but the problem tí mo ní ni bí wọ́n ṣe mislead me against àwọn baba ńlá mi, history irọ́ tí wọ́n sọ fún mi nípa wọn wípé they are evil, wọ́n dìtẹ̀, wọ́n ṣọ̀tẹ̀ pẹ̀lú Olódùmarè, Olódùmarè lé wọn láti òde ọ̀run wá sílé ayé, which was a fake history, man-made history tí wọ́n create bíi 150 years ago wípé àwọn baba ńlá wa. So táwọn baba ńlá mi bá rebel against Allah tàbí Yahweh, wọ́n ní àwọn baba ńlá mi gbéra wọn ga ju Allah àti Yahweh lọ. Tó bá gbé ara wọn ga ju Allah àti Yahweh, Allah ò kì í ṣe Olódùmarè. Àwọn baba ńlá mi, they are still subjected to Olódùmarè to date. So àwọn irọ́ tí mo kórìíra nìyẹn. Àwọn irọ́ tí mo kórìíra ni láti tàn mí pé ẹ̀là ọmọ òyígí náà ni Jésù tó wà nínú Ifá, Jésù tó wà nínú Bible, òun ni ẹ̀là ọmọ òyígí tó wà nínú Ifá. Those are the lies that I hate. Irọ́ ni wọ́n pa fún mi, because ẹ̀là mímọ́, Ilé Ifẹ̀ ló gbé, Jésù gbé ní Israel. How would they be the same person? Jésù jẹ́ Júù, ẹ̀là jẹ́ ọmọ káàárọ̀ àjíire.
So because those are the lies I hate. Àwọn irọ́ tí mo kórìíra ni pé tí mo bá júbà àwọn baba ńlá mi, mo máa lọ sínú iná. I don't care. Mo ti sọ pé that hellfire yẹn gangan gangan làwa fẹ́ lọ. Àwa ò care mọ́. Ẹ jẹ́ ká lọ hell, a ò ráyè. Ṣàngó onílé iná, wọ́n ní èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá mi lọ́run. Àbí ṣe bọ́ ṣe máa ń kí Ṣàngó nìyẹn? Èéfín iná ni à ń dá ní ayé, iná ń bẹ ní ọ̀dọ̀ bàbá mi lọ́run, Ṣàngó Aláàfin ọ̀run. Bàbá tèmi Ọ̀rànfẹ̀ onílé iná, ibi tí wọ́n ní iná pọ̀, kò lè báyàn gbé mọ́, torí pé tó bá gbogbo ara kìkì iná ni, gbogbo ara kìkì iná. Àwọn irọ́ tí mo hate nìyẹn, wípé àwọn baba ńlá tèmi bà ayé jẹ́, wọ́n bà ọ̀run jẹ́, wípé ọpẹ́lọpẹ́ Jésù, òun ló mú kí nǹkan, òun ló wá change wa. Àwọn baba ńlá mi, ènìyàn ni wọ́n máa ń pa tí wọ́n máa fi ń rúbọ. All those lies ni mo hate. Àwọn nǹkan tí mo hate nìyẹn, tí mi ò dẹ̀ accept mọ́. Tán bá ń bọ Ògún, ajá náà fi ń bọ. Wọ́n ń ṣe ọdún Ọbàtálá, wọ́n ń ṣe. So gbogbo àwọn irọ́ tí mo hate, kórìíra nìyẹn. Àwọn legacy tí àwọn baba ńlá tèmi fi sílẹ̀ tí wọ́n dẹ̀ parọ́ just for me. Then àwọn irọ́ tí mo kórìíra, èèpà òòṣà bàbá mi, àwọn irọ́ tí mo kórìíra ni láti sọ fún mi pé àwọn baba ńlá tèmi wọn ò mọ Olódùmarè, tó dẹ̀ jẹ́ pé àwọn gangan ni wọ́n dá orúkọ yẹn. The name belongs to them. O ò lè rí Olódùmarè nínú Quran, o ò lè rí nínú Bible. Kódà mo ń bá àwọn kan sọ̀rọ̀ lánàá, mo ní títí ọ̀run gan tá a tún sọ yìí, ẹ̀rí péde wa ni Ibà Ọ̀ṣọ̀run. Ibà Ọ̀ṣọ̀ Ọ̀run is a title in Ọ̀yọ́ kó tó di pé Islam dé tàbí Christianity. Ọba Àjàní Ìwà Ọ̀run, àwọn baba ńlá mi ló ní orúkọ yẹn. Kódà ẹ rí pé àwọn Muslim gan lè sọ pé orúkọ yẹn ò correct. Ọ̀rúnmìlà, ọ̀run mọ ẹ̀là, ọ̀run nìkan ṣoṣo tó mọ ẹ̀là, òrìṣà ńlá alábàálàṣẹ, mọ̀rí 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 tó mọ orí ọmọ tuntun lóde ọ̀run. Those are ẹ wá ní Ògún onílé kángun kángun òde ọ̀run, Ṣàngó Aláàfin ọ̀run. Ìsí mo sọ́lẹ̀kùn ní èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá tèmi lọ́run. So why you now telling me pé, and àwọn bàbá mi gbà tí wọ́n sọ̀rọ̀ ọ̀run, wọn ò sọ pé ìkọ̀kan jẹ́ ọ̀run àpáàdì. Those are inventions. Tẹ wá sọ pé àwọn bàbá tèmi o, ọ̀run àpáàdì ni wọ́n lọ. Àwọn bàbá ńlá mi, àwọn nǹkan tí mo kórìíra nìyẹn. Those are what I hate. Àwọn bàbá ńlá mi sọ pé wọ́n fi ìtàn sílẹ̀ pé àjùlé ikin ni àwọn ń lọ, ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè ní ilé àwọn. Wọ́n dẹ̀ ti fi ọ̀nà sílẹ̀ pé ẹni tó bá fẹ́ wọ ọgbà ìtẹ̀rọ̀ o, báyìí ní kẹ́ ṣe rìn o, báwo ní kẹ́ ṣe rìn o. Ifá níta bá délé ayé, ká má gbàgbé ọ̀run. Ó ní àjò láyé, ọ̀run nílé. So àwọn baba ńlá wa sọ pé ibi tí ó jẹ́ ilé àwọn, àbòdì àwọn gangan ní ọ̀run. Wáyé tí ẹ ṣe máa wá claim àbòdì àwọn baba ńlá tèmi fún àwọn Júù? Ẹ wá sọ pé àwọn Arab àti àwọn Jew, àwọn ló ní abode yẹn. So tí máa wá fẹ́ lọ sí abode ibi tí àwọn baba ńlá mi sọ tí wọ́n lọ, tí ò sí nínú ìwé àwọn Jew, tí ò dẹ̀ sí nínú ìwé àwọn Arab, ẹ wá sọ pé mo ní láti kẹ̀yìn sáwọn baba ńlá mi. Ṣé kò ń ṣe pé wọ́n fẹ́ rán mi lọ síbòmíì nìyẹn? That is deception. Àwọn nǹkan tí mo kórìíra nìyẹn. Mi ò against any religion. Mo máa ń sọ lórí page mi. Àbẹ́rí mi kí n wá bú Muhammed rí bí? Àbẹ́rí mi kí n bú Jésù? I don't do it. Mi ò against any religion, but irọ́ tí wọ́n pa fẹ́mi ni mi ò fẹ́ mọ́. Mi ò dẹ̀, I can't. You have called monkey dog for me for ages. Mi ò dẹ̀ lè máa pajá lọ́bọ̀ mọ́. Àwọn irọ́ tí mi ò fẹ́ nìyẹn. Yes, tó bá ní adífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń ti ìsálú ọ̀run bọ̀ wá sí ìsálú ayé, ẹni gbogbo kinní yẹn, ẹni kò correct mọ́, ẹni kò correct mọ́. Ẹ Ògún wá nígbà tí Ògún ń bọ̀, ẹ̀wù ẹ̀jẹ̀ ló fi sọ́rùn, aṣọ ìmọ̀ ló fi tó. Nígbà tí Ògún ń bọ̀ láti ìsálú ọ̀run bọ̀ wá sí ìsálú ayé, ẹ wọ́n ní ẹ̀là nígbà tó ń ti ìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé.
Ẹ dẹ̀ strip gbogbo kìíní off. Ẹ wá keep, ẹ wá yọ, ẹ yọ gbogbo tradition mi kúrò nínú nǹkan táwọn baba ńlá mi ti ṣe sílẹ̀. Ẹ wá lọ insert àwọn tradition ẹlòmíì. You now inserted it into my tradition. Ẹ wá make it real fún mi láti kékeré. That is deception, because àti kékeré náà ti change brain mi. Now seeing àwọn míì pẹ̀lú nǹkan táwọn baba ńlá mi initiate, ṣé kò bad ni? Ah, ah, it's just like kéèyàn kọ́ ilé, kó kó àwọn ọmọ ẹ̀ sínú ilé yẹn, kó wá kó àwọn ọmọ yẹn, kó kó ẹnìyẹn kúrò. Èèyàn tó kọ́ ilé, tó kó àwọn nǹkan ẹ̀ sínú ilé, ẹ wá kó gbogbo àwọn ọmọ yẹn, kó wọn kúrò nílé, ẹ wá kọ́ ọmọ ọlọ́mọ síbẹ̀. Bó ṣe rí nìyẹn náà. Gbogbo prophet tó wà nínú Quran, kò sọ̀rùn bí là ń bẹ̀, kò sí kankan bẹ̀. So why tẹ̀sẹ̀ máa wá strip? Ẹ dúró lórí Quran yín, Allah àti àwọn òjíṣẹ́ ẹ̀. It's not my okay, I don't have any problem with that. Yahweh àti àwọn òjíṣẹ́ ẹ̀, mi ò ní problem pẹ̀lú ẹ̀, but leave Olódùmarè títí wa àti àwọn òjíṣẹ́ ẹ̀. That is kọ́ tèmi wá sórí social media wá sọ nìyẹn. Olódùmarè Ọlọ́run àwọn baba ńlá mi ló ń pe orúkọ yẹn, àwọn ló kì í. Báwo lẹ ṣe máa sọ pé àwọn tó kì í ò mọ̀ mọ́? Àwọn tẹ sọ pé wọ́n mọ̀ èyí tẹ láwọn ló mọ̀ oríkì. Ẹ lọ fún mi inú bọ́mọ́ wa, mo ti béèrè, ẹ bá mi show Bible verse kan ibi tí Abraham ti kí Olódùmarè. Show me the verse, show me a verse. Àwọn tó kì í ní, àwọn ló dẹ̀ sọ, àwọn ló fi ìtàn sílẹ̀ fún wa pé ẹni tó dá wa o, orúkọ báyìí ló ń jẹ́ o. Ẹni tó rán wa níṣẹ́ o, orúkọ báyìí ló jẹ́ o. Why would they deny me the knowledge of ọgbà ìtẹ̀rọ̀? Why? Kí ni reason? Ìbéèrè tó béèrè, that's why made me to leave what I'm saying now. But mo dúpẹ́, I've already passed my message. Why should they deny me the knowledge of ọgbà ìtẹ̀rọ̀? Why should they deny me the knowledge from my youth, which I don't know that I have a heritage? That is the meaning. When you lack the knowledge of ọgbà ìtẹ̀rọ̀, so you don't know that your ancestor left a good heritage for you then. And they now give me another option tó dẹ̀ jẹ́ pé in that option gan, there is no how I can make it, which I have an heritage already. My heritage is ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè. Why do I need to work towards àlù? Kí ni reason tí mo ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ àlùjọ́nà, tí mo ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ paradise, ngbà tí mo ní heritage ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè? Some alfa will say we are wrong. Wọ́n á ní kò rí bẹ́ẹ̀. Why are they doing that? Because they, torí pé àwọn náà lose heritage wọn láti kékeré ni. So it's very bad. And having realizing the truth, a ní láti jáde ká máa sọ. We need to come out and help ourselves out. So we are not fighting anybody. So tí n bá sọ pé kí àwọn èèyàn, this is truth, this is reality, we have to save our people. Tó bá wà ní, àwọn èèyàn wá wà ní, àwọn èèyàn wá wà ní Saudi Arabia, àwọn èèyàn wá wà ní, wọ́n wà ní Islamic nation, but they have to keep the law of the land. Keep it, keep that law, keep the law of the land, follow the law of the land so that nothing will happen to you. Tẹ́ ẹ bá wà ní Britain sìn, tí o bá tẹ̀lé òfin Britain, ó máa ṣẹlẹ̀, ó máa jìyẹ. Mọ́mí mi, ẹ káàbọ̀. So that's what we are saying, because èèyàn bá ti ń sòótọ́, àwọn Christian máa lẹ́yìn wọn attack faith, àwọn Muslim máa lẹ́yìn wọn attack faith yín. Á jẹ́ pé faith yẹn irọ́ ni. Then if you cannot stand truth, that's why I tell people, you mo ní ẹ̀ ń bú. I tell my fellow Christian family, my Christian family, mo máa sọ fún wọn pé tó bá bú àwọn Islam ṣùgbọ́n tó o rántí Moses, then you are a fool, then you are a hypocrite. Hypocrite ni ẹ́. Òun condemn nǹkan tó ṣe, but ó like ó condemn àwọn Fúlàní sìn. Inú ẹ̀ ń dùn pé àwọn 5,000 èèyàn invade Judah, wọ́n dẹ̀ wọ́n slaughter wọn, ó dẹ̀ ń kí hallelujah. Wàá máa sọ pé ọba tó ṣe kinní kan, ilẹ̀ kan gbẹ̀yàn kan mì, ilẹ̀ kan, you use that one to be, but ó rántí. Mo rántí ìgbà yẹn ní church, wọ́n máa ní ká fi ṣe reference. Wọ́n á ní à bí igbe ṣe sọ. As I was saying, mo rántí ìgbà yẹn ní church, Wọ́n máa sọ fún wa pé ká gbàdúrà, Olúwa o, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wàá wá sọ fún Olúwa Ọlọ́run bí igbe ṣe sọ ní ilẹ̀ Íjíbítì ní ọjọ́ náà tí ó fi ikú àkọ́bí tó fi bá àwọn ará Íjíbítì jà. Olúwa o, gbogbo àwọn ọ̀tá mi, Olúwa, wọnú ilé wọn, pa wọ́n, pa wọ́n lẹ́kún, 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 pa wọ́n lẹ́kún. Ó kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n. Olúwa, kọlù wọ́n, kọlù wọ́n. Wàá sọ wọ́n pa ọmọ CAC pọ́nbélé lèmi o. Olúwa, kọlù wọ́n, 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 kọlù wọ́n. Kó tó di pé mi lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, mi ò gbà mọ́. Tó bá ti ní ká gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, mi kì í gbà mọ́, torí mo rí pàdúrà tí ó make sense ni. Ìwọ tó wá ní kí Olúwa kó kọlu àwọn èèyàn yẹn, kó pa gbogbo ní bó ṣe pa àwọn àkọ́bí yẹn, kó lọ pàkọ́bí ẹ̀, wá máa blame àwọn oníṣẹ̀ṣe pé wọ́n ní kí Ṣàngó pààyàn, pé à Ògún burú o, Ògún máa ń pààyàn. But iṣẹ́ tẹ́ ẹ rán Yahweh náà lẹ tún rán Ògún ní àwọn oníṣẹ̀ṣe. Àwọn Ògún làwọn rán pé kó bá wọn gbèjà wọn. Ìwọ́dẹ̀ ní kí Yahweh kó pa àwọn èèyàn. Ẹjọ́, kí ni ìyàtọ̀? What is the difference? Kí ni ìyàtọ̀? Oní à Olúwa o, Olúwa, ìgbé ẹkún rárá, ìgbé ẹkún rárá, ohun rárá. Ìkí ọkàn mo tiẹ̀ ń wo, ó dàbí pé kí n gba ojú pásọ̀ yẹn ni bó dẹ̀ ṣe lọ ṣọ́ọ̀ṣì wọn yẹn. Alápàtà ọ̀run, alápàtà ọ̀run, wọnú àgbo wọn báyìí, kó máa ṣá wọn lórí ni, máa ṣá wọn lórí ṣàbàṣàbà, máa ṣá wọn lórí. Tó bá yẹ pé bí Ọlọ́run ṣe ń gbọ́ àdúrà wọn, ṣé rí pé Ọlọ́run ò gbọ́ kankan? Àwọn yẹn náà ni wọ́n sọ pé Ọlọ́run máa bẹ́ wọn lórí, máa bẹ́ wọn lórí, máa bẹ́ wọn lórí, máa alápàtà òde ọ̀run, bẹ́ wọn lórí, bẹ́ wọn lórí, bẹ́ wọn lórí, bẹ́ wọn lórí, bẹ́ wọn lórí. Ẹjọ́, irú àwọn àdúrà jákujàku wo nìyẹn? Irú àdúrà jákujàku wo nìyẹn? Èmi ò ń gba irú àdúrà wọ̀nyẹn mọ́, mi ò kì í gbà, mi ò ń pray ẹ̀ mọ́. Bọ́ ìwọ irú àwọn àdúrà tá ń gbà níṣẹ́, ẹ wá ń condemn àwọn Fúlàní, ẹ dẹ̀ ń praise nǹkan burúkú tó ṣẹlẹ̀ nínú Bible, ẹ dẹ̀ ń fi yẹn ṣe reference pé kálápàtà ọ̀run kó lọ ṣáwọn kan lórí, kó lọ alápàtà tẹ ní kó pè bóyá àgbà tó dẹ̀ dé èsì tó wá dé tó wá ń ṣàwọn èèyàn lórí lọ́dọ̀ wa. Ẹ ti fẹnu yín pé nǹkan burúkú náà. So mi ò máa gba àwọn àdúrà jákujàku wọ̀nyẹn mọ́, but I was raised with such prayer. Mi ò dẹ̀ kí ń gbà á mọ́. Irú ẹ̀yin yẹn dẹ̀dẹ̀ wá ń condemn ẹ, wá ní pé àwọn oníṣẹ̀ṣe ẹni wọ́n burú gan, wípé Ògún máa ń pààyàn, Ṣàngó máa ń pààyàn, Orò máa ń pààyàn. Ẹ jọ, kí ni ẹ̀yin náà, Olúwa ti yín tẹni kó lọ ṣàwọn èèyàn lórí káàkiri, ṣé kìí ṣàpààyàn lòun náà ni? That is hypocrisy. Bible ní gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀. That's why I said, mo sọ kinní kan, mo ní tí Jésù bá dé lóòótọ́, ká ní pé Jésù ń bọ̀, kò sí Christian kan nílẹ̀ wa tó máa lọ sí ọ̀run rere Jésù. Gbogbo wọn máa lọ sí hellfire ni, because onírọ́ ni wọ́n. Bible ní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀, gbogbo àìṣòdodo báyìí. Bible náà tó sọ pé woe unto those who call evil good. Ó ní ègbé ni fún àwọn tó ń pe rere ní búburú. The same Bible ló sọ náà. So wọ́n ń pe rere ní búburú, wọ́n ń pe búburú ní rere fún wa. Àwọn ọmọ tẹ́ ti kọ́ ní, ẹ ti kọ́ wọn ní nǹkan burúkú. Ẹ máa wo ẹlòmíì báyìí, á ní à bóun ṣe wà yìí o, òun dúró lórí Jésù, òun ṣe kinní kan ni ó. Ìgbà míì tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì gbà yẹn, wọ́n ní àdúrà kill and go la fẹ́ gbà lé ní o. Wọ́n ní ká máa ṣe báyìí, killer, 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 killer. Ìbọn nìyẹn, ìbọn la gbé dání o. Ó ó ó ó, àdúrà kill and go, kill, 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 ilẹ̀ akílì kìlì kìlì. Jọ́ kan mo sọ fún ọ, mo ní mummy, gbogbo àdúrà àti ẹ̀rí káwọn èèyàn kú kú kú, ẹni mélòó ló ti kú? Mummy, rubbish. Because mo rántí ìgbà tí mo kéré, bàbá Ọlọ́sùndé of blessed memory, kọ́lọ́run bá wa dẹlẹ̀ ọ̀run fún wọn, àwọn ni bàbá wa ní church wa ń gba ìwòlíì ni wọ́n kọ́ tó di kínní. Bàbá máa ń sọ fún wa pé tó bá sọ pé ká ọ̀tá ẹ̀ kú, pé ṣe lòún tọra ẹ̀ jẹ. Bàbá máa sọ fún wa pé tá a bá ti wà ní ṣọ́ọ̀ṣì, á sọ pé gbogbo ẹ̀yin tó ń ṣe mí o, Ọlọ́run gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Àdúrà tí bàbá máa ń gbà nìyẹn. Àpò gàrí, àpò yẹ̀pẹ̀, ẹ̀wà àti rice, pé kọ́lọ́run da gbogbo ẹ̀ pọ̀, kó wá fún wọn pé kó máa sort ẹ̀ out, pé kó yọ. Wọ́n ti gbé odindi àpò gàrí fún àpò, wọ́n gbé yẹ̀pẹ̀ sí, wọ́n pé kìíní tí wọ́n wá kó fún pé kó máa sort kìíní yẹn out, wípé so tó bá ń sort kìíní yẹn, ǹjẹ́ ó lè máa sort ẹ̀ out tán títí? Ṣé ó máa rójú ráyè ṣe tiẹ̀ mọ́? Àdúrà tí bàbá máa ní ká gbà nìyẹn nígbà tí bàbá wà láyé. Mo wá ń sọ fún mummy pé ṣé wọn ò prefer eléyìí tí bàbá máa ní kí àgbà yẹn ni, pé tó máa gbé àkọ́tẹ̀, gbé àpò gàrí àti àpò ẹ̀wà fún yàn pé kẹ́yàn fi ṣá, ṣó lè ṣàtán títí á fi kú láyé? Ipe so kọ́lọ̀ ń wáṣẹ́ fún un kó máa ṣe.
So nǹkan tí mo ṣe lásán ni pé ṣùgbọ́n die, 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 Olúwa o, lùpà, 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 ah, Jésù, ah, Jésù, bá mi pa wọ́n dànù, ah, bá mi pa wọ́n, ah, Jésù pa wọ́n, ah, Jésù, ah, ah, Jésù pa wọ́n. Gbogbo ọ̀tá mi, àwọn tó ní mi nílọ, Olúwa bá mi pa wọ́n ó, pa wọ́n ó, pa wọ́n, pa wọ́n. O ní kí Jésù bá ẹ pa gbogbo àwọn ọ̀tá ẹ, ṣùgbọ́n o tún wá ní àwọn oníṣẹ̀ṣe o ní wọ́n ní kí Ògún pààyàn. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé o ní àwọn oníṣẹ̀ṣe, o ní wọ́n ní kí Ògún, o ní wọ́n ní kí Ògún pààyàn, o ní wọ́n burú gan, o ní wọ́n sọ pé wọ́n ní fáyàfáyà. Bẹ́ẹ̀ ni ẹ̀ bá ti fi sáà yìí náà yẹn sí. O ní wọ́n ní kí Ògún pààyàn, wọ́n ní kí Ṣàngó pààyàn, ṣùgbọ́n ìwọ o ní kí Jésù pààyàn. Ẹ̀dẹ̀ rẹ lómi tó máa ṣe testimony. Ah, kí ni obìnrin yẹn ó ńgbà tó ń gbàdúrà yẹn báyìí, ah, Olúwa yọ fíìsì ẹ̀mí ẹ̀ ní o. Bàbá mi kan báyìí, tá a bá ti lọ sórí òkè báyìí, Olúwa o, yọ fíìsì ẹ̀mí wọn, yọ fíìsì ẹ̀mí wọn. Daddy mi, wọ́n máa wò mí sí, ọ̀rọ̀ mi sú wọn, because mentor mi ni wọ́n láti kékeré. Wọ́n kò máa wò mí sí pé, ah, kí ló ń ṣẹlẹ̀, ọmọ mi? Mo ní, bàbá, bẹ ṣe rí mi náà nìyẹn, rí mi náà, ẹ ti rí mi náà nìyẹn. Bá mi yọ fún ìsẹ̀mí wọn, bá mi yọ fún ìsẹ̀mí. Ẹ ṣe jàre, Holy Ghost fire, ẹ ṣe. Bá mi yọ fún ìsẹ̀mí wọn, bá mi yọ fún ìsẹ̀mí wọn. Olúwa pa wọ́n ó, pa wọ́n, lù wọ́n pa o, lù wọ́n pa, pa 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 pa. Ẹ dẹ̀ máa gbọ́ o, ẹ sọ pé Ògún, ẹ ní Ògún ò dáa, ẹ nítorí pé Ògún máa ń pààyàn, ẹ nítorí pé Ṣàngó máa ń pààyàn, ṣùgbọ́n èyí sọ pé kí Jésù bá yín pa èèyàn, ẹ ní kí Jésù bá yín pààyàn. Ìjọ tí pásítọ̀ kan wá sọ fún mi pé ẹ èmi ti wá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ń sìn, ó lóun mọ̀ pé àwọn Muslim, eléyìí tí Muslim tiẹ̀ wá ń bá mi jà ń sìn, ìgbà yẹn mi tiẹ̀ tí màá sọ̀rọ̀ Islam, torí inú èyí tí mo mọ̀ ni mo ń sọ. Ó láwọn Muslim àti kà àti àwọn Muslim ló kówó fún mi pé kí wàá máa gbá Christian jà. Ìgbà tó wá sọ kíní ẹ̀ tán, mo wá sọ fún un pé, let me tell you something. Ó sọ pé Ògún pààyàn, but àwa náà máa ń pray ní ṣọ́ọ̀ṣì pé kí Jésù bá wa lùyàn pa, wípé nǹkan tá a ṣe rò pé tàwọn Ògún, pé àwọn wicked ni, pé tí a bá téèyàn bá ṣe nǹkan tí ò dáǹsì tán, bá rán Ògún pé kó lọ jà, Ògún á jà kíákíá. Mo ní á ṣiṣẹ́. Mo ní but tí Jésù tá ń pa, torí pé àrí sáyẹn ti Jésù, òun la ṣe sọ pé Jésù òkè, but àti Jésù náà àti Ògún kò sí ìyàtọ̀, because a ní kí Jésù bá wa pa wọ́n, àbí ṣe tá a rán Jésù nìyẹn? A ní kí Jésù lọ pa wọ́n ni nà. A dẹ̀ ní kó Ògún náà kó lọ pa wọ́n, a ní kí Ṣàngó pa wọ́n, a ní kí kinní pa wọ́n ni. Tẹ bá ń sọ pé iná sọ̀kalẹ̀, iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ó ilẹ̀, ilẹ̀, mo pè ọ́, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, ìwọ bó ṣe lanu tó gbé Kórà àti Àdátánì, mò ń pàṣẹ fún ọ báyìí ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀, máa gbé wọn mì, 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 máa gbé wọn mì. Àbí àṣebáṣe ń gbà á nìyẹn? Èyí bá ṣe ń gbà á nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ wá láwọn oníṣẹ̀ṣe ẹ̀yin ni wọ́n ń pààyàn. So àdúrà kí lẹ ló ń gbà ní church? Ṣé kì í ṣàpààyàn lẹ́yìn náà? It's just like, okay, Psalm 127 ìyẹn, ṣèbí ìyẹn ṣé Psalm 127, 127, okay, mi ò tiẹ̀ rántí yẹn, mo bá ẹ wò ó. Okay, ẹ ṣé jàre. Ṣé ẹ understand? Ṣé kí wá ní ìyàtọ̀ nú ẹ̀yin àti àwọn oníṣẹ̀ṣe? Ẹ̀yin náà jẹ́ ẹ̀yin náà apààyàn lẹ́yìn náà, ẹ̀yin náà jẹ́ priest, ẹni káwọn èèyàn kú, ẹ̀yin náà dẹ̀ ní kinní kan. Tẹ bá dẹ̀ lọ ọ̀dọ̀ àwọn àáfàá náà, àwọn náà ní àtà ló ń ṣe ẹ́, má worry, tí n bá ṣe léè fún ẹ tán, á kú dànù. Èmi náà láwọn àáfàá family mi o. Ẹ dẹ̀ wá sọ pé no, àwọn náà dẹ̀ máa ṣe lọ́nà ọ̀nà ti kinní náà ni. Jẹ́ kí n jòkó sórí awọ, kí n ṣàdúrà ọdún 7 fún ẹ, gbogbo wọn máa kú dànù. Nǹkan tí mo gbìyànjú láti sọ ni pé, ṣùgbọ́n ẹ sọ pé oníṣẹ̀ṣe, ẹni tí àwọn èèyàn bá lọ bá wọn, wọ́n á rán Ògún pé kó pààyàn, wọ́n á rán Ṣàngó kó pààyàn, ṣùgbọ́n ẹ̀yin náà ń jókòó sí orí awọ pé kí àwọn ọ̀tá pé kán kú. Àwọn Christian lọ ń bá Jésù pé kí àwọn ọ̀tá kú. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ń lọ sí ọ̀nà tí àwọn fi mọ̀ wípé kí àwọn ọ̀tá wọn náà, wípé kí àwọn Ògún kó gbèjà wọn. So kí ni ìyàtọ̀? So it's hypocrisy. Gbèjà mi, Jésù, gbèjà mi jà, ọ̀tá lérí póhùn ó bayọ̀ mi jẹ́. Ọmọ Ọlọ́run bá mi sọ̀tá lẹ́nu mọ́. Ọmọ Ọlọ́run bá mi jọ́kun, bá mi sọ̀tá dàtẹ̀ mọ́lẹ̀. Jésù gbèjà. Kí ni mo ń tà láti sọ ni pé, kí ló ń ṣẹlẹ̀? Iná.
Tá a bá tẹ̀ tún máa gbé wọn, wọ́n tún ní ká pe iná lẹ́ẹ̀méje. Iná ooo! But ẹ wá sọ pé bí kò ṣe kó Olúwa kọ́ ilé náà, olùkọ́ ṣe lásán. Ẹ ṣe jàre. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé the same people, ẹ dẹ̀ wá condemn àwọn kan pé àwọn eléyìí o, wọ́n máa ń pa àwọn ọ̀tá o. Ẹni wọ́n á máa gbàdúrà ẹni àwọn oníṣẹ̀ṣe o, torí ìṣẹ̀ṣe àwọn ò kí ń pray. Àwọn ẹbọ làwọn máa lọ rú pé òkè o, ẹnìkan ló ń gbógun tì mí o, kinní kan o. Ìṣẹ̀ṣe gan bó ká máa pààyàn ní ká máa ránṣẹ́ ikú ìgan, mi rò pé àwọn ajogun ni wọ́n máa ń fight. Ajogun náà máa ń fight. Àwọn ẹ̀mí àìrí ni wọ́n máa ń fight. Àwa gan I understand. Ẹ̀mí àìrí tí a ò fojú rí, òun gangan làwọn ìṣẹ̀ṣe máa ń dojúkọ. Àwọn ẹ̀mí àìrí tí a kò fi ojú rí, òun làwọn ìṣẹ̀ṣe gangan máa ń rí ní dojúkọ. Àwọn spirit tí a rí, òun ló pọ̀ jù. So, but nǹkan tí mo try láti sọ ni pé the three people, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, nǹkan kan náà lẹ́yìn achieve. Ó lọ sọ́dọ̀ Jésù, ó ní kí Jésù fún ẹ lọ́mọ. Àwọn oníṣẹ̀ṣe lọ bá Ògún, wọn ni wọ́n kó fún wọn lọ́mọ. Ẹ̀yin lọ bá Allah, ẹni kó fún yín lọ́mọ. Ẹ jọ, kí ni? Everybody náà the same, everybody doing the same thing, everybody's doing the same thing, but ẹ wá condemn oníṣẹ̀ṣe wípé kínní ẹ. Ta ni Jésù sìn nígbà tó wà láyé? Ta ni Jésù sìn nígbà tó wà láyé? Wọ́n á ní ta ni Jésù sìn nígbà tó wà láyé? Ẹ wọ́n á ní ta ni Ọbàtálá sìn nígbà tó wà láyé? Ta ni Ògún sìn? Bí Jésù ṣe di, bí ó ṣe di pé Jésù ẹ̀ ń ti ẹ̀yìn ẹ̀ ń bí ẹ ṣe ń ti ara Jésù bá Yahweh sọ̀rọ̀, so àwọn bàbá wa náà, wọ́n ń ti ara àwọn Ògún, wọ́n sì ń bá àwọn náà ti fi ń bá wọn náà ti fi ń bọ́ lọ́run tí wọ́n sọ̀rọ̀ kí ẹ̀sìn tó dé. So irọ́ tó ń sọ lóòótọ́ mọ́ wa lọ́wọ́, òun lèmi kórìíra. Mi ò hate any ẹ̀sìn, mi ò wá bú any ẹ̀sìn, mi ò wá ṣe anything, but just to let people know that this Olódùmarè, ìṣẹ̀ṣe lónìí. Ọlọ́run, the name belongs to ìṣẹ̀ṣe, not Islam, not Christianity. Whatever any attribute tá a bá gbé lọ sínú another religion, inú ìṣẹ̀ṣe láti mú kúrò, because èdè ìbílẹ̀ ni. And now saying that àwọn tó ti ní tradition yẹn for thousands of years kí ẹ̀sìn àjèjì tó dé, so ẹ wá ní pé àwọn kọ́ ló ní mọ́, pé ẹ̀sìn àjèjì ló wá, ẹ̀sìn àjèjì wá claim tradition tó wà ńlẹ̀, ó dẹ̀ wá blackmail ẹ̀. Ah, so no, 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 that's wrong. Any pastor, mo ti máa play voice àfa àti pastor, mo ti wọ́n ti sọ̀rọ̀ mi lórí péjì wọn ipe kan tó máa sọ̀rọ̀, wọn á lọ́rẹ́ lẹ́sìn àjèjì. Kan tó máa sọ̀rọ̀, wọn á lọ́rẹ́ lẹ́sìn àjèjì. Kan tó máa sọ̀rọ̀, wọn á lọ́rẹ́ lẹ́sìn àjèjì. Kan tó máa sọ̀rọ̀, wọn á lọ́rẹ́ lẹ́sìn àjèjì. Ṣùgbọ́n kí àwa tó sọ yìí pé ẹlẹ́sìn àjèjì, èmi máa ń gbọ́ tí àwọn Muslim máa ń sọ pé àwọn ẹlẹ́sìn kẹta wọ́n máa, àti Christian náà máa ń sọ bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn kẹta, àwọn ẹlẹ́sìn kẹta, àwọn ẹlẹ́sìn kẹta. So òun ni àwa ṣe wá jáde wípé tí wọ́n bá ń tàn wá, má jẹ́ ká tanra wa mọ́. Báwo ni àwọn baba ńlá wa ṣe máa wá di ẹlẹ́sìn kẹta ní ilẹ̀ títí wọn? Àwọn tó bá ṣì ń tẹ̀lé ìlànà baba ńlá wa, báwo ni wọ́n ṣe di ẹlẹ́sìn kẹta ní ilẹ̀ wọn? Pé so ẹ̀sìn àjèjì, tí wọ́n bá fẹ́ pe ìṣẹ̀ṣe wa ní ibòmíì, ẹ̀sìn àjèjì náà ló máa pè. Yes, so kì í ṣe èébú o. Ẹ̀sìn àjèjì ò kì í ṣe èébú at all. It's a fact, it's just a statement of fact. Kò jẹ́ ṣe pé wọ́n á fi bú anybody. No, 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 no. Ìjọ tí wọ́n kọ́kọ́ pè mí ní ẹlẹ́sìn àjèjì, mo feel bad, mo feel bad gan. Ṣùgbọ́n later mo jókòó, mo rí pé lóòótọ́ ọmọ ẹlẹ́sìn àjèjì ni mí. Yes, ẹlẹ́sìn àjèjì ni mí. Ìjọ tó pè mí bẹ́ẹ̀, torí wọ́n ń sọ̀rọ̀ Ifá nígbà yẹn, wọ́n ṣẹ̀ fi mí sí group. So mo ṣáà ń defend Bible gan. So bàbá yẹn wá dáhùn pé ó ní àwọn tó máa bí sínú ẹ̀sìn àjèjì, ó náà máa ń ní kí àwọn tolerate wọn, pé torí indoctrination tí a ti ní. Mo tiẹ̀ ní kán yọ mí kúrò. Tó bá sọ pé mo lè ṣe nǹkan tí mò ń ṣe lénìí, màá ní kò lè ṣẹlẹ̀ láéláé. So mo fẹ́ wá kinní yìí, bóyá mo lè rí kinní. Mo fẹ́ ṣo, mo ń wá kinní yìí, mo fẹ́ wá. So mo fẹ́ ṣó ẹ̀. So bàbá yẹn wá sọ pé kán tolerate mi, pé àwọn tó bá bí sí ẹ̀sìn àjèjì, pé bí ọ̀rọ̀ wa ṣe máa ń rí nìyẹn, pé tẹ bá rí bínú ṣe bí mi, ó lẹ̀ pé kí n lọ gba ojú ẹ̀, pé báwo ló ṣe máa pè mí lẹ́lẹ́sìn àjèjì, báwo ló ṣe máa pè mí lẹ́sẹ̀sìn àjèjì? Torí pé reason ni pé ìgbà tí wọ́n ti sọ fún wa pé Jésù ni àkọ́bí Olódùmarè, ṣe understand? Wọ́n dẹ̀ sọ fún wa pé Jésù ló ní gbogbo ilẹ̀.
Wọ́n sọ fún wa pé Jésù ló ní gbogbo ilẹ̀. Eléyìí tí àwọn baba ńlá wa ti ń kọ orin yẹn kó tó di pé àwọn Christian dé, pé ilẹ̀ gbogbo nítòrìṣà, ilẹ̀ gbogbo nítòrìṣà, òrìṣà ńlá la múlẹ̀ wáyé o, ilẹ̀ gbogbo nítòrìṣà. So nǹkan tó ń sọ fáwa ní ṣọ́ọ̀ṣì ni pé Jésù ló ní gbogbo ilẹ̀ pátá, Jésù ló ní gbogbo ilẹ̀, pé so gbogbo ilẹ̀ ló, Jésù ló ní gbogbo ilẹ̀, Jésù ló ní agbára lórí gbogbo ilẹ̀, gbogbo ilẹ̀ pátá Jésù ló ní. Bẹ́ẹ̀ ni, my sister Tòkunbọ̀ Adédayọ̀, ṣọ́kùnrin ló ń sọ̀rọ̀. Ṣé ẹ rí, òótọ́ ni. Mo wo àáfàá kan, àáfàá yẹn ni pé ó ní àwọn Muslim àti Christian wa, ó lẹ́lẹ́bọ ní gbogbo wọn, ló ní 95% wọn ní wọn ò lè lọ sọ́run. Mo á wò pé kí ni àwa ń tanra wa fúngbà tí wọ́n sọ pé a lè lọ sọ́run? A ṣe kúkú máa kúkú tẹ̀lé àwọn baba ńlá wa ńgbà tí wọ́n ti condemn wa, pé ó ní tó bá yẹ pé wọ́n fẹ́ jẹ́, ó ní tó bá jẹ́, ó ní tó bá yẹ pé true kinní ni gbogbo wọn, ó ló yẹ kán ti ju, ó ní kò yẹ kán, ó ní gbogbo wọn ló lọ ń dira. Àáfàá ló sọ bẹ́ẹ̀. Àáfàá nígbà ọ̀rọ̀ Aláàfin yìí, wọ́n ní màá náà Dublin ló ń gbé, mo ti gbàgbé orúkọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀ fún mi bò, mo ti gbàgbé ńsìn. Ó ní gbogbo àwọn àáfàá wa, ó ní gbogbo wọn ló ń dira wọn, ó ní wọ́n ń dira, ó ní so ó ní wọn ò lè lọ sí àlùjọ́nà láéláé, ó lọ́mọ iná náà. Máa yẹn náà sọ débi kó ní bàbá òun gan, ó lélẹ́gùn ni bàbá òun, ó ní bàbá òun gan ti wà nínú iná báyìí. Ó bàbá òun ṣe ṣe mùsùlùmí tó, ó ní bàbá òun ṣe ṣe mùsùlùmí tó, ó ní kò fi ìṣẹ̀ṣe ńlẹ̀, ó ní so ó ní bàbá òun, ó ní bó ṣe bàbá òun nínú iná ni bàbá òun wà. Kíní yìí ni mo ń wà o, àwọn information tó tiẹ̀ wà online tó yẹ kí, ah, kíní yìí báwo dùn mí o, mi wá rí báyìí. Oh my goodness, should be here. Oh my goodness, mo ń bọ̀ ná. Ah, ó dẹ̀ wà lórí, ah, bóyá kì í ṣe orí fóònù yìí ló wà, bóyá orí fóònù mi kẹta, fóònù mi yẹn ò sí bí báyìí, fóònù mi yẹn ò sí bí báyìí, bóyá orí ẹ̀ ni mo save ẹ̀ sí. Àyọ̀ká wa tá a bá ń ṣe ṣù báyìí, máa ní fóònù tó pọ̀. Orí fóònù mi ló wà, orí fóònù mi ló wà. Ah, ó dùn mí gan-an. Map yẹn ni mo tiẹ̀ ń wá. Bóyá wọ́n ti yọ map yẹn kúrò lórí, wọ́n ti yọ map yẹn, wọ́n ti yọ kúrò lórí social media, wọ́n ti yọ kúrò. Shit, màá lọ wá map yẹn, màá wá, màá wá. Science sọ pé evidence of humanity ní West Africa, 270 years. Ó dùn mí gan. Evidence of humanity ní West Africa, 270,000 years. Evidence of humanity apart from ìgbàlẹ̀ ayé tí wọ́n sọ pé ìgbàlẹ̀ ayé tí àwọn sáyẹ̀nsì confirm before òun, ìgbàlẹ̀ ayé wa 450,000 years old. So I don't know why we are still lost in this age. Àjàṣẹ́, it belongs to us. It's our own ancestral home. Eh? Àjàṣẹ́ is part of our ancestral home. This is, we don't, àwọn nǹkan tó yẹ kó máa kọ́ wa school lélẹ̀. Ìgbàlẹ̀ ayé, 450,000 years old of independent city. Eh? Ṣe ẹ rí pé kò ní view? Àwa la máa promote nǹkan wa sẹ́ẹ̀. It's we that we promote our things. 339 view ló wà bẹ́ẹ̀. But tó bá jẹ́ pé ìtàn Saudi Arabia ni wọ́n sọ, ẹ máa rí tí èrò tó máa wo bẹ́ẹ̀ máa wọ̀. Òyìnbó ló interview ẹni yìí, ara àwọn òyìnbó tó wá sí kinní nìyẹn. Ṣe rí báyìí? Wọ́n ní ìgbàlẹ̀ ayé, home of the first inhabitant of the planet Earth. Òyìnbó ló interview obìnrin yìí. Ìgbàlẹ̀ ayé, did you see? 450 years, independent city. Eh? But how come we don't ṣe? Ẹni mélòó ló wò ó? So àwa la máa túntàn ara wa kọ́. A lè expect pé àwọn òyìnbó tó ń kọ Wikipedia ló máa bá wa kọ̀ tán wa. Àwa la máa tún ìtàn ara wa kọ́. Ìdí tí mi ò ṣe ṣe Egyptology mọ́ nìyẹn.
Torí mo wo Egyptology pé Egyptology kò Egyptology, gbogbo èèyàn dúdú, àwọn gbogbo èèyàn dúdú, when you talk about ìgbàlẹ̀ ayé, ara àwọn òyìnbó lélẹ̀. Ṣó ẹ rí ẹ̀yin ẹ̀kẹ́rẹ́ tẹ́ jẹ́ ọmọ èèyàn dúdú?
I'm Sister Pratibha Patel, originally from Zambia and working in Kenya.
You're Zambian?
Yes, I'm a Zambian.
So obìnrin yẹn wá síbẹ̀.
Yes.
Did you see?
Now, we're right here in Akpotoku village.
Yes.
Akpotoku village, where Igbaleaye situates.
Yes.
In the Kweme Plateau province of the Republic of Benin.
Ìgbàlẹ̀ ayé yẹn báyìí, kíní ló wà, kíní Kétu ló wà, Kétu. So nǹkan tá à ń dúrà láti sọ ni pé ẹni mélòó ló wo kíní? Only 32 views, only 32 views. Ṣùgbọ́n tó bá jẹ́ ibi tó ti ń ṣe show kíní kan ànábì mọ́mọ́, èrò máa pọ̀ bí omi. Tó bá níbi tó ti ń ṣe show kíní kan, Jésù ní kan tó fẹ́ pín fún yín, ẹ máa pọ̀ bí omi. But your own history mean nothing to you. And this is the history when you have the knowledge of that ìgbàlẹ̀ ayé, that how come there is an independent city tí science ti confirm pé is 450,000 years old ní ilẹ̀ bàbá tèmi? And how will I now become ọmọ Adam and Eve? Then DNA ti prove ẹ̀ pé Adam and Eve ò jẹ́ ancestor the whole world. Religion sọ bẹ́ẹ̀, but science sọ pé it's not like that. The Chinese DNA, Chinese ó yàtọ̀ sí DNA ọmọ káàrọ̀ àjíire. We don't have same Chinese, we don't have it, we don't have the same DNA. So it has shown that, and from the history tí wọ́n ti sọ ipe àwọn tó rọ̀ láti ọ̀run, the first inhabitant of earth, they ascended. Gbà tán dé, when they descended, gbà tán dé, omi náà bá nílé ayé, wọ́n dẹ̀ lọ káàkiri. So ìtàn tí fàdẹ̀ sọ nìyẹn pé àwọn ọ̀run mọlẹ̀, àwọn ọ̀run, èrò ọ̀run tó mọ ilẹ̀, they came, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bímọ and they went round the world. Wọ́n pínra wọn káàkiri. 201 níta wá káàrọ̀ àjíire, olúkálukú lọ. So ara àwọn náà làwọn Chinese, because ẹ máa rí ìtàn àwọn Chinese pé wọ́n á ní baba ńlá wọn rọ̀. Ara wọn náà làwọn òyìnbó náà ní ìtàn wọn. Olúkálukú àwọn orúnmọlẹ̀ yẹn, Olódùmarè ló dá wọn bẹ́ẹ̀. Ó dá Chinese, ó dá gbogbo wọn. So if science now says that ah, kì í ṣe ọmọ bàbá kan, ṣùgbọ́n tí ẹ̀yin Muslim àti ẹ̀yin Christian tẹ̀dẹ̀ ṣì wà blind, tẹ̀ sọ pé ọmọ bàbá kan ni yín, tí science dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, kò yàtọ̀ sí pé ẹni tí DNA ìyàwó ẹ ó lóyún, nígbà tó ń ṣe DNA ọmọ yẹn tán, DNA ọmọ yẹn ó match boyfriend ìyàwó ẹ, ó dẹ̀ sọ pé wọ́n ló lọ́mọ. Ìwọ ni ó ní ìyàwó lọ́kọ nínú ilé, but ìyàwó ẹ, ẹ káàbọ̀ bàbá wa, ìyàwó ẹ lóyún, ó bímọ. Nígbà tó máa ṣe DNA, DNA yẹn ó wá match ti boyfriend ìyàwó ẹ. Nígbà tí DNA match ti boyfriend ìyàwó ẹ, ó wá ń claim pé no, ò lè gbàṣẹ́, ìwọ ló lọ́mọ sẹ́ẹ̀. Èmi ni mo ti ń tọ́jú ọmọ yìí o, kò ṣeé ṣe o, èmi ni o, ọmọ mi ni o. Are you okay? You are not okay then, because DNA ti sọ pé ìwọ kọ́ ló lọ́mọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Adam and Eve ṣe rí sáwọn èèyàn dúdú. So any black man tó bá ṣe ń sọ pé òun jọmọ Adam and Eve, that black man ó lack knowledge. Orí black man yẹn ò tí pé, because ó bá dé British Museum, wàá rí tán sọ pé artifact 2 million years. Àwọn náà kọ history Adam and Eve fún wa. Àwọn gọ́dẹ̀ ti kúrò lórí ẹ̀ pé kò correct, because Olódùmarè ni scientist. So science dẹ̀ ti show so many things. So tẹ bá accept scan, ayé ìgbà kan téèyàn bá lóyún kò mọ sex ọmọ, technology ló débẹ̀. Téèyàn bá lóyún sìn, á mọ ọ̀rọ̀ ọmọ tó fẹ́ bí. But when science now prove religion wrong, ẹ máa ní science gbógun ti Ọlọ́run. Which Ọlọ́run is science fighting? Science lè bá God of Israel àbí God of Arab jà, but God science is wọn àti Olódùmarè bọ́n ṣe rí ni, because Olódùmarè gangan ni science, is the real science, òun ni science. That's why I say pé wọ́n á ní science ò mọ Ọlọ́run, wọ́n á ní universe. They believe in the universe and believe in nature. That is Olódùmarè. When you believe the universe and nature. Yes, scientists wọ́n believe nínú universe, wọ́n believe nínú nature. Religion is against nature and universe.
Mi ò rí kinní yẹn o. Ah, mo ní mo wá fi sí o. Ah, mo dẹ̀ rò pé ìbáyìí ni mo ṣí àìsí o. Mo ti ṣí àìtí pẹ́ o. Màá padà farabalẹ̀ wá ṣá. Ó dẹ̀ dùn mí gan o. Oh my goodness. Ash, mo ń bọ̀ ná, bóyá màá rí ń bí báyìí. Màá wò ń bí. Ẹ jẹ́ kí n wò bóyá màá rí ń bí. Ẹ jẹ́ n wò bóyá kí n máa rí báyìí. Mo fẹ́ ṣí àì fún yín. Mo ti sọ pé mo máa gbé sórí Facebook gan. Mo ti máa gbé sórí Facebook. Mo ti ní mo máa upload ẹ̀. Ó dẹ̀ ń dùn mí ṣá. Ash, my goodness. Mo ní máa gbé sórí Facebook, ó ń dùn mí o. Mo máa rí, màá wá, bóyá màá wá fún next show mi. Mo fẹ́ fún yín ní map táwọn òyìnbó ṣe. Wọ́n ti gbé kinní yẹn kúrò lórí internet because èmi máa ń save nǹkan tí bá torí gbà míì tó bá gbé kinní yẹn jáde, wọ́n máa yọ kúrò. Àwọn British ló gbé síbẹ̀. Àwọn British kinní yẹn tó ń fi 40 years research, tó ń fi 40 years ṣe ní Britain, research tí mo save òun ni mo fẹ́, 40 years research. Ẹ wo, ó dùn mí gan o, mi ò rí kinní yẹn ṣá. Mo kàn fẹ́, ẹ jẹ́ kí n kàn fẹ́ lè parí show mi bọ̀. Mo máa wá ṣá, mo máa wá tí n bá ti kúrò lórí program nsìn. Mo máa lọ wá, mo máa lọ wá, mo máa lọ wá. Ẹ̀yin máa sọ pé ẹ máa máa condemn tradition títí yín. Food kìíní ni mo tiẹ̀ fẹ́ wá. Ṣe rí báyìí, ṣe rí rábà ìjù tó ń ṣe bọ̀rí, tó ń wọrí fún yàn, ìkòkò kí lẹ rí tó ń lò yìí? Ìkòkò, ìkòkò, ṣèbí ẹ rí tí jù ń lo ìkòkò, ìkòkò tó ń fi ń bọ orí fún yàn ẹ́, ìkòkò. Wáyé tí wọ́n ṣe lọ lo pot? Ṣé àwọn káwọn kan máa sọ pé tradition yẹn ti fail, kẹ́wọ́n yẹ kó modernize ẹ̀. Wáyé táwọn ojú ṣe ń lo kòkò tí rábà ìjù ń fi kòkò tó fi ń bọ orí fún yàn? We have a long way to go because the way táwọn èèyàn wá fi ń ṣe Christianity wọn yẹn, wọ́n ti sọra wọn di ẹrú, ẹrú. They are slave, slave ni wọ́n. That's why tán ṣe máa sọ pé èèyàn nídìí ẹ̀mí mímọ́ láti translate èdè Greek. You need, wọ́n ní ó take spirit, it take the spirit. Spirit nìkan ló lè translate ẹ̀. Nǹkan ẹ̀mí ni o. You cannot just, o kàn lè sọ bẹ́ẹ̀ yẹn torí pé ẹ̀mí ni èdè Greek. Èdè Greek ẹ̀mí ni, èdè Arab náà ẹ̀mí ni, but èdè títí yín, ẹ̀ ẹ̀dẹ̀ nídìí ẹ̀mí láti translate èdè Igbo. Let's put the show to an end because I have other things to do. Ẹ ṣé for your time. Thanks so much. Bye. So àwa bá anybody jà, but we are just here to explain to our people. Ẹ tẹ̀lé òfin ilẹ̀ Haúsá o. Tẹ báwọn kan ìfẹ́ máa gbé bẹ́ẹ̀ o, ẹ má fẹ̀mí yín ta kite. That is my home. So ilẹ̀ káàárọ̀ ajíire, gbogbo àyè ló gbà yín, ṣùgbọ́n ní ibẹ̀ yẹ kò sí nǹkan tó jọ. So ẹ mọ̀ pé irú Britain báyìí, ayé bọ́ǹbù ní Britain báyìí bẹ́ẹ̀, even gan àwọn òyìnbó gan mú àwọn pastor tó àwọn BBC gan bú Jésù. BBC Britain, wọ́n debunk ẹ̀ tí wọ́n bú Jésù gidi. Bíbẹ́ ó wà lórí YouTube, BBC documentary tí wọ́n ní Jésù ò jókòó ní right hand of any God, pé irọ́ ni gbogbo ẹ̀. So àwọn BBC Britain bíi wọ́n bu nǹkan tí mo try láti sọ ni pé so ìlú ìbáyìí, téèyàn bá bú Jésù, kò sí kankan tó kò wá justify sí, kò wá ṣé understand nǹkan tí mo gbìyànjú láti sọ? Torí pé àwọn tó gbé Jésù wá gan, àwọn gan bú. So téèyàn bá bú any religion níbí, kò sí ètò. Ṣé understand nǹkan tí mo gbìyànjú láti sọ? But ní ilẹ̀ Haúsá, Sharia ni wọ́n ń lò. And if you love yourself, please, ẹ sọ fáwọn ọmọ yín pé kán tẹ̀lé òfin ìlú. Ọlọ́run má yẹ kí àtúní rírú ẹ̀ mọ́ o.
Ẹ má lo agídí. Ẹni tó ju ni lọ, harassment ni blasphemy, ó lè ju ni nù. So blasphemy is a punishable offence lọ́dọ̀ wọn, ṣùgbọ́n ní ilẹ̀ tiwa, lọ́dọ̀ wa lẹ̀ kára ju, blasphemy ò kì í ṣe punishable offence. Àwọn àfáà ń bú pásítọ̀, pásítọ̀ ń bú àfáà, àfáà ń bú oníṣẹ̀ṣe, so kò dẹ̀ sí punishable offence. Ẹ understand nǹkan tí mo gbìyànjú láti sọ? Ṣùgbọ́n gbogbo eléyìí tó ń ṣe yẹn, àfáà tún fi ìranù yẹn, tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ni, bóyá wọ́n ti para wọn bọ̀. Ṣe rí pé kò sí yẹn ń bẹ̀? So torí pé bọ́n ṣe ń ṣe ní ọ̀dọ̀ títí wa, ó yàtọ̀ sí bọ́n ṣe ń ṣe nílẹ̀ Haúsá. Nǹkan ni mo ṣe sọ lẹ́nu pé báyìí là ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ ibòmíì ni. Ẹ dẹ̀ kọ́ àwọn ọmọ yín, ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá yẹn, ẹ má lò ibi tẹ́ bá ti lọ, tó bá ní kẹ́ má preach, ẹ má preach ń bẹ̀ o, ẹ má preach ń bẹ̀ o, ẹ má dàdọ́rùn mọ́tọ́ o. Rántí yẹ pé tẹ́ bá kú, ẹ máa di saint. Àwọn bàbá tó sọ fún wa pé tá bá kú pa máa di saint, gbogbo wọn ló ń kó mọ̀pó kiri o. Àwọn ló yẹ kó kọ́kọ́ kú o, kọ́ di saint, àbí? Àwọn ń kó mọ̀pó káàkiri ni, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé ẹni tó bá ti lè kú báyìí, tó bá lè rọjú kú, yóò di saint. Àwọn ò dẹ̀ fẹ́ kú, wọ́n dẹ̀ ní káwa kú ká di saint. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Pope, wọ́n nídìí tí pope ṣe máa ń wú ni pé tí pope bó ṣe wọṣọ bẹ́ẹ̀ yẹn, bullet proof máa ń wà ní abẹ́ aṣọ pope. Bí pope ṣe ń lọ yẹn, tẹ́ ẹ rí tí àwọn èèyàn ń ṣe, tẹ́ ẹ máa sọ wá ní à pope nìyẹn o, security ń ṣọ́ pope láàárín àwọn crowd yẹn. Àwọn mafians wọ́n wà níbẹ̀ tó yẹ pé wọ́n ń ṣọ́ pope, tó yẹ pé èèrà kan ò lè rin pope. Jàre mọ̀bẹ̀wọ̀ o, mọ̀yèmí o, mọ̀mọ́ rojúrò o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á kó sí wọn nínú. Jàre mọ́yèmí o, mọ́ rojúrò o, ṣàánú ara rẹ o, má fojú rò, ìtumọ̀ ẹ̀ nìyẹn, ṣàánú ara ẹ̀. Àní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.